Ń fi mi, kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nà án, ọmọ Yorùbá ni mí, mi ò ṣe kankan náà. Tí ìbá ẹgbẹ́ kí mi làgbé kí n wá nísìn, mi lè wá tàbá ń tara wa lókun. Ok na nígbà kí wíwá ni mo wá yìí nísìn, kí n rí kí n tún gbéra sọ ni, because ilé mi ni mo kọ́ káàkiri ń bàdàn káàkiri yẹn, mi ò tó bẹ̀ kí n lọ bẹ̀ kí n sùn mọ́júmọ́. Wọ́n ká mọ́ta àti wá pẹ́pẹ́ pa mí mọ́ bẹ́ẹ̀ for what? Irú gbèsè ayé wa nìyẹn tí mo rẹ̀ lẹ́yìn bàbá níjókòó.
A ò fẹ́ ní káfẹ́ tiwa o.
Ìyẹn ń bẹnu tí mo dẹ̀ mọ̀ pé tí mo bá sunkún wá báyìí nkẹ́tẹ́ lágbára ní nà án, because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún tó bá sún kàn kí wèrè lè change. Kéèyàn kú náà, ìlú òlu tí mo ń gbé kì í ṣe ìlú bàbá mi, ìlú bàbá mi, bàbá mi ni. Ẹ dẹ̀ lágbára láti sọ pé kí lọ́mọ yìí ṣe, kí ló ṣe? Mi ò ṣe kankan. Mo ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n fún wa ká kúrò lóko ẹrú. Fúlàní ò lè mọ kó wa lẹ́rú bíbá yìí, Fúlàní ò lè mọ gùn wá kàràkàrà. For what? For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n á nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí la wá ṣe papọ̀ pẹ̀lú wọn?
Òní.
Kí la ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ṣe. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ́ẹ̀ náà tó jọ ń plan.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ti ẹ̀jẹ̀ tí
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu, àwọn tó ń jẹ dáadáa ní wọ́n tó ń jẹ yóò lára Tinubu, wọ́n bẹ́ẹ̀ náà tó ń plan.
Wọ́n jẹ́ nǹkan aláta.
Tí wọ́n jẹ yóò dáadáa, tí wọ́n jẹ tó yẹ pé wọn ò rẹ, wọn ò ronú oore tí ó bọ́ látara Tinubu sí arala babalababa wọn yìí. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Èmi ọ̀dà àgbẹ̀ nìkan kan.
Wọ́n tún jẹ́ mínísítà lọ́dún 8.
Àwọn yẹn náà tún bẹ́ẹ̀ náà tó ń kóra wọn jọ sí tí wọ́n ní kí Tinubu ò ní ṣe.
Ilẹ̀ ń mú wọn.
Ókè náà, wọ́n lọ Fúlàní, wọ́n lọ lẹ̀dí àpò papọ̀ mọ́ Fúlàní. Wọ́n ní kọ́ kí làwọn bá wọn sí? Ẹ sọ fún mi, kí lẹ eré kí la jẹ́ kó à ń bá Fúlàní sí? Ìfẹ́ sọ̀rọ̀ ìfọ́nmọ́gbọ́n tó lè tó ti sọ̀rọ̀ jù. Wọ́n á bẹ́yìn bàbá mi, security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tó bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan kí wọ́n gbé fẹ́ni tó bá lè ṣe, káwọn náà support ẹ̀, ká mójútó gbogbo mọ̀dẹ́ mọ̀ pé lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi? Mi ò lè gba pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nílùú òyìnbó, wọn náà ban mi, wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọ́n kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé Buhari government wọ́n wanted mi, mi dẹ̀ free. So tí ìbá ẹgbẹ́ kí mi láti pé kí n wá pé ìlú wa táwọn kẹfà kẹ́ ń sọ tó ń rí àwọn ọmọ wọn sọ tó agbára mi ò gbé. Tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí ìrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ mo mọ̀ pé ẹni bá dá mi lọ́nà ayọ̀ púpọ̀ ni.
Tán.
Òun tó lè ṣe ni pé mi ní sun lé mi, mi ní lọ lé mi. Ẹni tí ó bá pa mí yóò dá mi lọ́nà.
Ẹjọ́ sọ̀rọ̀ tán.
Ẹni tí ó bá kú mi sún bẹ́ẹ̀, ọmọ kò ń fẹ́ pa mí. Àwọn ẹni tẹ̀lé ẹni ṣẹlẹ̀ tó kú mọ̀ ń bá bọ̀ lọ́dọ̀ bàbá mi. Wọ́n wá bá yín sí bàbá. Ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi dẹ̀ ní olúgbọ́n ní tó lágbára lórí. Bẹ́ẹ̀ ni pé security gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá, ọ̀dọ́wọ́ yín bẹ́ẹ̀ sì bá wa mójútó. Àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tán bá yọ wọ́n tẹ̀lé kó lórí ibi tán fi mi tán fún mi láyè, máa ń ṣe dáadáa. Mi fi gbéra mi ga. Àbọ̀ mi nìyẹn, kábíyèsí.